Good morning, children.
Ẹ káàárọ̀, ẹ̀yin ọmọdé.
Sunday school in the
A kí yín káàbọ̀ sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ti àkọ́kọ́ ní ọdún 2025. Kí Ọlọ́run kí ó bùkún fún yín. Àdúrà mi fún yín nínú ọdún yìí ni pé Ọlọ́run máa dáhùn gbogbo àdúrà yín, ó sì máa mú yín ṣàṣeyege àti àṣeyọrí ní gbogbo ọ̀nà yín. Ọlọ́run sì máa bùkún fún ẹbí yín bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa láti kọ́ ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ní ọjọọjọ́ Olúwa.
Today is A Snake in the Beautiful Garden.
Orí ẹ̀kọ́ wa tòní ni Ejò nínú ọgbà dáradára nì.
However,
Ká tó tẹ̀síwájú, a fẹ́ kọ orin.
Ogunkorode
Orúkọ mi ni Ọmọ́táyọ̀ Ògúnkọ̀rọ̀dé.
From the Apostolic Faith, West and Central Africa, and we are
Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti ti àárín gbùngbùn Áfíríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó.
Which is
Orin tí a kọ́kọ́ máa kọ ni orin 144, Mo gbàgbọ́ nínú Bíbélì.
First two verses of the song. We will start after the leading from the organist. I believe
Mo gba Bíbélì gbọ́.
I believe the Bible.
Mo gba Bíbélì gbọ́.
The Bible is the word.
Ọ̀rọ̀ mímọ́ Ọlọ́run ni Bíbélì.
I believe in Jesus.
Mo gba Jésù Kristi gbọ́.
Jesus.
Mo gba Jésù Kristi gbọ́.
Jesus.
Ọmọ Ọlọ́run ni Jésù Kristi jẹ́.
God. Our second song is in our book, Watch and Pray, and it is number 34. Which is
Orin mìíràn tá a tún máa kọ ni orin 34, Ìṣẹ́gun ńlá ń bẹ fún mi.
Entire verse after the leading from the organist again. There is victory.
Ìṣẹ́gun ńlá ń bẹ fún mi.
There is victory.
Ìṣẹ́gun ńlá ń bẹ fún mi.
In the blood of
Nínú ẹ̀jẹ̀ Olùgbàlà.
Pure. There is victory.
Ìṣẹ́gun ńlá ń bẹ fún mi.
For me.
Fún mi. Fún mi. Fún mi. Fún mi.
The blood of
Nínú ẹ̀jẹ̀ Olùgbàlà. Ìṣẹ́gun ńlá ń bẹ.
Children, shall we pray? Our For bringing us to
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa, a dúpẹ́ pé ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa láti wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ti ọ̀tun nínú ọdún tuntun yìí. Jésù, jọ̀ọ́ sọ̀kalẹ̀ wá kọ́ ọkàn wa. Ẹ̀kọ́ tó fẹ́ ká kọ́ wá fi yé wa. Ní orúkọ Jésù ni a gbàdúrà, àmín.
Children, the title of our lesson once again
Ẹ̀yin ọmọdé, orí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ní Ejò nínú ọgbà dáradára nì.
is found in the third epistle of John, verse
Àkọ́sórí wa wà nínú Jòhánù 3 ẹsẹ̀ 11.
That which is evil.
Olùfẹ́, ẹ má ṣe àfarawé ohun tí ń ṣe ibi.
Everywhere.
Jòhánù 3 ẹsẹ̀ 11. Ẹ yẹ kí a kà á ò ní àwọn ibi tá a wà o.
After 1 2 1 2.
Lẹ́yìn òǹkà méjì, ení, èjì. Olùfẹ́, ẹ má ṣe àfarawé ohun tí ń ṣe ibi. Jòhánù 3 ẹsẹ̀ 11.
In Genesis chapter 2,
Ibi kíkà wa wà nínú Jẹ́nẹ́sísì orí 2.
Entire verses in chapter 3.
Gbogbo ẹsẹ̀ tó wà lórí kejì àti gbogbo ẹsẹ̀ tó wà ní orí kẹta.
Children,
A fẹ́ kà látinú Jẹ́nẹ́sísì orí 2 nísinsìnyí ẹ̀jì.
For our text, I'll be reading from Genesis chapter 2. I'll read from verse 15.
A máa ka Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 15 sí 18, ẹsẹ̀ 15. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà, ó sì fi sínú ọgbà Édẹ́nì láti máa rò ó àti láti máa ṣọ́ ọ. Ẹsẹ̀ 16. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé, nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ. Ẹsẹ̀ 17. Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ ó kú.
18. And the Lord God
Ẹsẹ̀ 18. Olúwa Ọlọ́run sì wí pé, kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un.
Can we close our Bible?
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé o, kí a sì máa wo olùkọ́ o.
Remember in our last lesson,
Ẹ̀yin ọmọdé, ẹ rántí pé nínú ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ti dá ayé.
Holding a globe in my hand,
Ohun tó wà lọ́wọ́ mi yìí, ó dàbí ayé.
Object of the world. And
Gbogbo àwọn orílẹ̀-èdè ayé ni a yà sí ara ohun tó wà lọ́wọ́ mi yìí.
And locate where I am on the globe. And
Bí mo ṣe mú kinní nǹkan tó wà lọ́wọ́ mi báyìí, mo lè rí ibi tí mo wà, ìlú mi àti orílẹ̀-èdè tí mo wà nínú ayé.
The different locations, you should be able to say, "This is where I am located."
Ẹ̀yin ọmọdé, èmi náà mọ̀ pé tí ẹ bá rí ohun tó wà lọ́wọ́ mi, ẹ̀yin náà á lè sọ ibi tí ẹ wà lórí ilẹ̀ ayé. Ọlọ́run jẹ́ Ọlọ́run dáradára.
To teach, to learn about that beautiful garden. Having created
Nínú ẹ̀kọ́ wa lónìí, a fẹ́ kọ́ nípa ọgbà dáradára ní lẹ́yìn tí Ọlọ́run ti dá ayé tán. Ó ti dá Ádámù tí ó jẹ́ ọkùnrin àkọ́kọ́.
and put What's the name of that man? Adam. He put
Kí lorúkọ ọkùnrin àkọ́kọ́ o? Ádámù. Ọlọ́run wá fi sínú ọgbà.
Look at the garden.
Ẹ jẹ́ ká wo ọgbà náà wò, ẹ̀yin ọmọdé.
Many things in the garden.
Oríṣiríṣi nǹkan mèremère alẹ́wà ni Ọlọ́run dá sínú ọgbà. Oríṣiríṣi igi eléso àti èso oríṣiríṣi. A rí omi tó ń ṣàn, a rí ẹja nínú omi náà, a rí àwọn ẹyẹ ojú ọ̀run.
See, oh, that's a lamb.
A rí àgùntàn.
Oh, that's a palm tree.
A rí kẹ́tẹ́kẹ́tẹ́.
Other animals. That's a
A tún rí àwọn ẹranko mìíràn.
There is a snake over there.
Ó a rí ejò kan lọ́hùn-ún ni.
I can see a tiger.
Mo rí kìnìún kan.
All these animals.
Ọlọ́run ló dá gbogbo àwọn ẹranko wọ̀nyí.
To name all of them.
Ọlọ́run wá sọ fún Ádámù kó fún gbogbo wọn lórúkọ.
Since they were in the Garden of Eden.
Orúkọ tí Ádámù sì sọ wọ́n, òun náà ni orúkọ tí wọ́n ń jẹ́ títí di òní.
Any animal around you, that was the name Adam gave.
Ẹni ẹranko tí ẹ bá ti rí nítòsí yín, orúkọ tó ń jẹ́ o, orúkọ tí Ádámù fún ni.
All around in the
Àlàáfíà sì wà nínú ọgbà náà.
It was only Adam that was in the garden.
Ṣùgbọ́n Ádámù nìkan ni ènìyàn tó wà nínú ọgbà náà.
That it is not good
Ọlọ́run wá wò pé, ah, Ádámù nìkan ló dá wà, kò dára kó jẹ́ òun nìkan ló máa jẹ́ ènìyàn nínú ọgbà dáradára yìí.
But God did something. What Adam to sleep?
Kò sẹ́ni tó máa máa bá a sọ̀rọ̀. Kí lọ́lọ́run wá ṣe o? Ọlọ́run mú kí Ádámù sùn. Nígbà tó máa jí,
Eve beside him.
Ah, ó ti rí Éfà lẹ́gbẹ̀ẹ́.
Enjoying
Àwọn méjèèjì wá bẹ̀rẹ̀ sí gbádùn àlàáfíà tó wà nínú ọgbà náà.
that.
Bí wọ́n sì ti ń gbádùn ọgbà yìí, Ọlọ́run ti sọ nǹkan kan fún wọn pé nínú gbogbo igi tó wà nínú ọgbà ní kẹ́ ẹ máa jẹ o.
Fruits of this The pineapple, you can eat the
Ẹ lè jẹ nínú ìbẹ́pẹ, ẹ lè jẹ nínú àgbẹ̀jẹ, gbogbo èso inú ọgbà, ẹ lè mú ọsàn.
Touch.
Ṣùgbọ́n igi kan wà tí ẹ kò gbọ́dọ̀ jẹ èso ẹ̀ nínú ọgbà yìí o.
There is a tree in the garden that God
Igi kan wà nínú ọgbà yẹn tí Ọlọ́run sọ pé wọn kò gbọ́dọ̀ jẹ èso ẹ̀, wọn kò gbọ́dọ̀ fọwọ́ kàn án.
And evil.
Igi náà sì ní igi ìmọ̀ rere àti ìmọ̀ búburú.
Every day, God will come down
Lójoojúmọ́ ní àṣálẹ́, Ọlọ́run máa sọ̀kalẹ̀, ó máa wá bá wọn dọ̀rẹ́ẹ́, ó máa bá wọn ṣeré.
Comes down
Ní àkókò tí Ọlọ́run ń sọ̀kalẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run ṣeré, inú wọn á dùn, wọ́n á bẹ̀rẹ̀ sí gbádùn àlàáfíà inú ọgbà. Ó jẹ́ ohun tó dára lọ́pọ̀lọpọ̀. Kí Ọlọ́run kó ṣe ohun tó dára fún wa nínú ọdún yìí ò, ẹ̀yin ọmọdé.
One day,
Ní ọjọ́ kan, Ohun kan ṣẹlẹ̀.
something happened.
Ejò wá, ó wá tan Éfà jẹ.
Can you eat everything here?
Ó tan Éfà jẹ pé ṣé gbogbo igi tó wà lọ́gbà lẹ máa ń jẹ?
Said, no.
Éfà níbẹ̀ ní igi nìkan ni Ọlọ́run sọ pé a kò gbọ́dọ̀ jẹ. Ah, ejò wá tan Éfà pé kò ṣe bẹ́ẹ̀, pé ó lè jẹ èso náà.
And ate it.
Éfà wá já igi, ó wá já èso náà, ó wá jẹ ẹ́. Ó ti ṣe àìgbọràn sí Ọlọ́run, ó mà ṣe o.
He took and gave to Adam.
Kì í ṣe yẹn nìkan o. Ó tún wá já èso mìíràn, ó tún fún Ádámù jẹ.
Oh, they disobeyed God.
Ah, àwọn méjèèjì ti wá ṣàìgbọràn sí Ọlọ́run wàyí o. Ẹ̀ṣẹ̀ wá sọ̀kalẹ̀ sínú ayé.
God that will always come Down.
Ní ọjọ́ kan náà, Ọlọ́run tó ti máa ń sọ̀kalẹ̀ wá bá wọn dọ́rẹ̀ẹ́ tínú wọn máa ń dùn.
He ran
Ọlọ́run wá sọ̀kalẹ̀ wá. Bó ṣe bí Ádámù ṣe gbọ́ ohùn Ọlọ́run, Ádámù sá lọ, ó lọ farapamọ́ nítorí pé wọ́n ti dẹ́ṣẹ̀. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká wò ó. Nígbà tá a bá ti mú nǹkan tí ìyá wa ní ká má ṣe fọwọ́ kàn, tá a bá rí pé ìyá wa ti dé, a máa lọ sá pamọ́. Ẹ̀ṣẹ̀ ló fà á, torí pé Ádámù àti Éfà ti ṣàìgbọ́ràn.
And God was unhappy with them.
Inú Ọlọ́run kò dùn sí àìgbọ́ràn tí wọ́n ṣe yìí o.
And God did something.
Ọlọ́run wá ṣe nǹkan torí pé wọ́n ti ṣàìgbọ́ràn.
There is always a punishment for every disobedience we do as children.
Ẹ̀yin ọmọdé, ẹ mọ̀ pé gbogbo àìgbọ́ràn ló máa mú ìjìyà lọ́wọ́.
Obey our parents,
A gbọ́dọ̀ máa kíyèsára láti má ṣe àìgbọ́ràn, bóyá sí òbí wa àbí àwọn olùkọ́ wa àbí àwọn tó dàgbà jù wá lọ, torí pé wọ́n ń ṣàìgbọ́ràn, Ọlọ́run fìyà jẹ wọ́n, ó lé wọn jáde kúrò nínú ọgbà dáradára nì.
of that beautiful God sent an angel.
Ọlọ́run wá fi áńgẹ́lì ṣọ́ ẹnu ọ̀nà ọgbà náà pé kí áńgẹ́lì náà kó lé wọn jáde. Ǹjẹ́ a lè rí áńgẹ́lì náà pẹ̀lú idà iná?
Drove them out of the garden.
Ó lé wọn jáde kúrò nínú ọgbà náà.
They could not come to the garden again.
Wọn ò lè padà wá sínú ọgbà náà mọ́. Ah, ó mà ṣe o, wọ́n sọ àǹfààní ńlá yẹn, wọ́n sọ ọ́ nù.
Let us
Ẹ̀yin ọmọdé, ńgbà tó bá ti fún wa láṣẹ pé nǹkan báyìí ni ká ṣe, ẹ jẹ́ ká kíyèsára ká máa ṣe é. Ohun tí a rí kọ́ nínú ẹ̀kọ́ wa tòní ni pé ẹ̀yin ọmọdé, a kò gbọ́dọ̀ ṣàìgbọràn sí Ọlọ́run tàbí àwọn òbí wa tàbí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, gẹ́gẹ́ bí Ádámù àti Éfà ti ṣàìgbọràn sí Ọlọ́run.
disobeyed the instruction
Ẹ̀kọ́ mìíràn tí a tún rí kọ́ ni pé ẹ̀yin ọmọdé, nígbà tí ẹ bá ṣàìgbọràn, ìjìyà máa wà fún àìgbọràn náà tí ẹ ṣe.
That garden because God was not happy with them and
Ádámù àti Éfà, torí pé wọ́n ṣàìgbọràn, inú Ọlọ́run kò dùn sí wọn.
And I
Bó ṣe rí nìyẹn o, nígbà tí ẹ̀yin náà àbí èmi tẹ́ bá ti ṣàìgbọràn sí òbí yín, inú wọn kò ní dùn sí yín.
In our future lessons, we will
Ṣùgbọ́n nínú àwọn ẹ̀kọ́ wa tó sì wà lọ́jọ́ iwájú,
our sins are forgiven us through the blood
a máa rí kọ́ bí Ọlọ́run ṣe ń dárí ẹ̀ṣẹ̀ wa jì wá nípa ẹ̀jẹ̀ Jésù.
And
Ọlọ́run wá rán Jésù Kristi sí wa tó wá kú fún ẹ̀ṣẹ̀ wa.
Saved, what we do confess our sins, we will not do them
Tí a bá wá fẹ́ rí gbàlà o, àwa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, àwa sọ fún Jésù pé àní ṣe wọ́n mọ́.
Plead for the blood of Jesus
Àwa sọ fún Jésù kó fi ẹ̀jẹ̀ ẹ̀ wẹ ọkàn wa, àwa dáríjì wá.
And that
Ìyẹn la máa rí nínú ẹ̀kọ́ wa lọ́jọ́ iwájú. Bí ẹ̀kọ́ wa tòrí nìyẹn.
Our lesson.
Ṣùgbọ́n a ní orin tí ó bá ẹ̀kọ́ wa mu.
We will start after the leading from the organist. Oh, be careful, little eyes, what you see.
Eh?
Oh, be careful.
Ojú mi má ṣe wo ohun tí kò tọ́. Ojú mi má ṣe wo ohun tí kò tọ́. Olùgbàlà wà lókè, ó sì ń wolẹ̀ látọ̀run. Ojú mi má ṣe wo ohun tí kò tọ́.
Children, I want to introduce you to the lesson we will study for
Ẹ̀yin ọmọdé, a fẹ́ wo ẹ̀kọ́ wa tí a máa kọ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
The title of that lesson is A Jealous Brother.
Orí ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Onílara Arákùnrin.
Chapter 4,
Ibi kíkà wa tí a ti máa rí ẹ̀kọ́ náà ní Genesis orí 4 ẹsẹ̀ 1 sí 13.
Memory verse is found in the first epistle of John, chapter 2, verse 11, which says,
Àkọ́sórí wa la rí nínú Jòhánù 1 orí 2 ẹsẹ̀ 11 tí ó sọ pé ẹni tí ó bá kórìíra arákùnrin rẹ̀, ó wà nínú òkùnkùn.
Join us
Ẹ̀yin ọmọdé, ẹ ṣe
at 8:30.
Ẹ tún darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní aago 8:30 àárọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Ẹ jẹ́ ká gbàdúrà. Jésù, a dúpẹ́ fún ẹ̀kọ́ yìí. A dúpẹ́ pé ẹ kọ́ wa pé a kò gbọ́dọ̀ ṣàìgbọràn.
Not to disobey your word.
Jésù, jọ̀ọ́ wá ràn wá lọ́wọ́ ká má bàa ṣàìgbọràn mọ́. A ò fẹ́ ṣàìgbọràn sí òbí wa, a ò fẹ́ ṣàìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run.
Be at the center of
Jésù, jọ̀ọ́ wá bùkún fún wa kí a lè máa ṣe ìfẹ́ yín nígbà gbogbo. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín.
So please don't forget that. But keep that.
The next one.
And the next one, lẹ́sẹ̀kẹsẹ̀.